Bàbá Mọ̀lánà Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, ìjẹ́rí ọ̀tá kọ́rọ̀n kó máa bá fi ṣe yín lẹ́ṣọ́. Albarka ọlá Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Tí gbogbo ayé tí wọ́n bá ti rí ojú yín, wọ́n ń retí gbólóhùn àláfíà tí máa kárí gbogbo ayé. Gbogbo ayé fẹ́ gbóhùn sálámà yín sá. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Babaláyégé ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Babaláyégé ní àwọn tún yànda fún ọmọ àwọn almuhaddith káwọn náà kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá Lágége pẹ́. Albarka ọlá Nabi wa Muhammad. Ibi ẹ̀kọ́ tí ẹ máa ń kọ́ wa ní gbogbo ìgbà náà ni a wà. Madil Markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ̀kọ́ tí ẹ ń kọ́ wa lórí Islam, lórí ọ̀rọ̀ Markaz, ẹ ti sọ fún wa pé tá bá ti ń sọ̀rọ̀ Islam, wọ́n dárúkọ Markaz. Tí wọ́n wá sọ̀rọ̀ Markaz, wọ́n sọ̀rọ̀ Islam, wọ́n dẹ̀ sọ̀rọ̀ ìjọmọ ènìyàn níbi ìwà tó dáa. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́. A ti gba 30 àwẹ̀, àgbà ó pé 30 lágbà, gbogbo ayé sì gbà bẹ́ẹ̀, kò sẹ́nìkan tó yọ bọ́ọ̀lẹ̀ ń bẹ́.
Tó ti ẹ̀ yọ.
Àgbàwẹ̀ náà, gbogbo iṣẹ́ rere lè ṣe wá sí ẹ̀ fún wa la kó sínú ẹ̀. Ṣé bí Ramadan ṣe lọ yìí, ṣé ká padà sí ń tà ń ṣe bọ̀ kí connection yẹn tún kọ́ọ̀tì ni, àbí nǹkan míì tún kù lẹ́yìn Ramadan? Kọ́lọ́n kò jẹ́ àrí bàbá Lágége pẹ́.
Bismillahir Rahmanir Rahim. Wa sallallahu ala man la nabiyya ba'da.
Sallallahu alayhi wa sallam.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Alhamdulillah.
Ẹ tọrọ ìkẹ́, tọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Àti àwọn ará ilé ẹ̀, àtàwọn sàábí ẹ̀, àti gbogbo ẹni tó bá ń tọ ojú ọ̀nà
Akramakumullah sa.
tí Ànábì Muhammad tó mú wá,
Sallallahu alayhi wa sallam.
Tí ò ya tiẹ̀ lọ́tọ̀.
Sallallahu alayhi wa sallam.
Kọ́lọ́run kó máa bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Kó sì máa bá wa pẹ̀lú wọn, kó máa bá wa ṣàdúrà fún wọn.
Àmín.
Ramadana jẹ́ gẹ́gẹ́ bí mo ti ṣe ṣe àlàyé ẹ̀.
Anakumullah sa.
Tí a bá lo mọ́tò, ẹni tó ń jẹ́ mọ́tò ó pọ̀ lára ẹ̀ tó fi ń gbé rìn, tó fi ń gbé ṣiṣẹ́.
Anakumullah sa.
Àwọn kan tó wà lára ẹ̀ tó pọ̀ tá à ń sọ yìí, èyí tí mo lè mú alápèjúwe tó súnmọ́ ó ní kí n sọ wípé engine oil.
Anakumullah.
Engine oil yìí, òun ni ẹ́ńjìnì mọ́tò fi ń ṣiṣẹ́.
Anakumullah.
Ó sì nídìí kéèyàn máa jò ó
Naam.
ní gbogbo ìgbà.
Akramakumullah.
Àwọn engine oil kan wà, ọdún kan ni wọ́n fi ń jò ó.
Naam. Naam.
Ọdún kan ni wọ́n fi ń jò ó.
Naam.
Tí wọ́n bá rọ́ sí i, mọ́tò yóò máa ṣiṣẹ́, yóò máa lọ, yóò máa bọ̀ títí títí kò ní ẹ́ńjìnì ò ní, engine oil ò ní tí dọ̀tí.
Odidi ọdún kan.
Odidi ọdún kan ni.
Akramakumullah sa. Kò ní dúdú, nǹkan kan ò ní yí padà lára ẹ̀.
Rárá. Wọ́n ń pè ní Mobil One.
Mobil One.
Mobil One. Ó lójú àwọn mọ́tò tán máa sọ fún, tán máa sọ wípé engine oil yìí ni kẹ́ máa lò.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn àpèjúwe kan nìyẹn.
Àpèjúwe mi, irú kan náà ni mò ń wí o. Engine oil tó ń jẹ́ diesel, engine tó ń lo diesel, engine oil ẹ̀ yàtọ̀ sí mọ́tò yòókù.
Naam.
Engine tó ń lo petrol, ìyẹn ló common tá a mọ̀, torí petrol là ń lò ń bì.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Engine yẹn lè máa fi ṣiṣẹ́, engine ò fi ní knock.
Bẹ́ẹ̀ni sà.
Òun ni ká máa pààrọ̀ engine oil lópin ìgbà tó bá ti dọ̀tí.
Engine Akramakumullah. Akramakumullah sà.
Engine ó tún fi máa ṣiṣẹ́ gidi padà.
Padà.
Bẹ́ẹ̀ ni ààwẹ̀ rí.
Allahu akbar.
Ọ wá ní sọ pé nígbà tó gba àwẹ̀ tán, kó padà sí bó ṣe ń lò ó bọ̀ tẹ́lẹ̀, recklessness, kó máa wá lò ó.
Allahu akbar.
Mọ́tò yẹn ò ní tọ́dún, kò ní tọ́jọ́.
Bẹ́ẹ̀ bá ti check ẹ, tí yẹn bá ti change engine rẹ̀ yẹn, ó tún gbọ́dọ̀ máa check ẹ̀ kó máa wo gauge ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Anakumullah.
So ló ń túmọ̀ wípé recklessness, èèyàn ò gbọ́dọ̀ padà síbẹ̀.
Akramakumullah sà.
Kó máa fọ ẹ̀mí yẹn mọ́ ní gbogbo ìgbà, kó máa check ẹ̀, kó máa wò ó, kò gbọ́dọ̀ dínkù, kò gbọ́dọ̀ pọ̀ jù.
Akramakumullah sà. Akramakumullah sà. Akramakumullah. Kò gbọ́dọ̀ dínkù.
Bẹ́ẹ̀ ni, engine oil ò gbọ́dọ̀ dínkù ní mọ́tò.
Bẹ́ẹ̀ ni sà, kò dẹ̀ gbọ́dọ̀ tún kọjá gauge.
Kò gbọ́dọ̀ kọjá gauge.
Akramakumullah. Ọ̀rẹ́ tó bá ti kọjá gauge, yóò tún máa ṣe àṣẹ ó dì ní.
Ah. So bó ṣe rí nìyẹn.
Akramakumullah. Odidi nìyẹn sà, ń pé a gbọ́dọ̀ já connection yẹn ò gbọ́dọ̀ já.
Rárá.
Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tẹ́ kọ́ wa, bí yẹn bá wá gbààwẹ̀ yìí, kí làpẹrẹ tí yẹn fi mọ̀ wípé Ọlọ́run gbaṣẹ́ yìí lọ́wọ́ mi? Ṣé yẹn máa ń rí lórí àwọn nǹkan tó jẹ́ sí pé ó ṣe é fọwọ́ dì mú, àwọn bí nǹkan bí material thing tẹ́ pé ah, bá a ṣe parí àwẹ̀ yìí, ó wá bẹ̀rẹ̀ sí já mọ́tò, ó bẹ̀rẹ̀ sí jálé, ó bẹ̀rẹ̀ sí ṣe nǹkan, ṣóun la máa fi mọ̀? Àbí káwọn nǹkan míì máa ṣẹlẹ̀ síyàn lẹ́yìn àwẹ̀ pé ah, mo dẹ̀ gbààwẹ̀, Ọlọ́run kò yẹ kó o ṣerú nǹkan báyìí fún mi. So ní túmọ̀ pé Ọlọ́run ò gbààwẹ̀ lọ́wọ́ yẹn, kọ́nà járe pẹ́ sá.
Gbogbo yẹn ò túmọ̀ Ọlọ́run gbà, Ọlọ́run ò gbà.
Allahu Akbar.
Ọlọ́run ọba Àjọkẹ́ ayé ni. Kèfèrí tí ò mọ Ọlọ́run, kò mọ̀ pé Ọlọ́run ń kẹ́.
Allahu Akbar. La ilaha illallah. Tí ò mọ Ọlọ́run pè rárá.
Bẹ́ẹ̀ ni, kò tiẹ̀ gbà ipò wà.
Káàsì.
Ọlọ́run ó sì kẹ́.
Ọlọ́run bá lo wa rahmati wasi'at kulla shay'in.
Ah.
Allahu Akbar.
Kọ́lọ́run má kẹ́yàn, kó má lówó, kó má ṣe, kò mí ní pé Ọlọ́run kórìíra ẹ̀.
Allahu Akbar.
Kódà èyí tó súnmọ́ jù, tí wọ́n bá jẹ́ ẹni tó ń sin lọ́hùn, tó mọ lọ́hùn, tó sì ń sìn, ìgbà tọ́lọ́hun bá ń kẹ́ wọn yẹn, inú wọn máa bàjẹ́ ni.
Allahu Akbar. Ah ah. Ìgbà tí wọ́n bá ń rí kẹ́ léraléra.
Bẹ́ẹ̀ ni.
Ah ah. Allahu Akbar.
Ṣé máa dà tó máa tún yóò máa jọ bí ẹni pé adhahabtum tayyibatikum fil hayati dunya.
La ilaha illallah.
Ah.
La ilaha illallah. Ní pé ṣé kò ń ṣe gbogbo owó táwọn ń sèvù làwọn ti withdraw tán láyé yìí?
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Torọ́run yẹn ni wọ́n pàtàkì. Ayé yìí ò kò túmọ̀ kankan lọ́dọ̀ wọn.
Allahu akbar. Allahu akbar.
Ó bá ní mọ́tò, Ọlọ́run fún ẹ ní mọ́tò, o lè lò ó, kò ń ṣe pé o lè lò ó, àmọ́ nǹkan ní pàpín.
Allahu akbar.
Lílò tó fẹ́ lò yẹn, kullu ma yutawassalu bihi ila iqamatil fardi fahuwa fardun.
Huwa fardun.
Wọ́n fẹ́ gbé pé nǹkan tọ́lọ́run bá ṣe lọ́ranyàn tó fẹ́ fi sin lọ́hùn,
Naam. Akramakumullah.
n tó fẹ́ lò débẹ̀ ọ̀ranyàn lòun náà.
Anakumullah. Oh, anakumullah. So gbogbo orú nǹkan tọ́lọ́run bá ṣe fún èèyàn tó jẹ́ bí material ti yẹn, kéèyàn rí gẹ́gẹ́ bí irinṣẹ́ láti fi súnmọ́ Ọlọ́run àti sísin Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni.
Anakumullah.
Tó ṣe pé ìyẹn ló túmọ̀ yìí pé ayé ti dáa.
Akrama lábẹ́ẹ̀bẹ̀ náà sà, ibo lèèyàn lè wá sin Ọlọ́run dé? Torí máa dà wá tá a jẹ́ kéékèèké yìí láàmú. Ibo lèèyàn lè sin Ọlọ́run dé pé a níbi tí mo gbàwẹ̀ dé yìí, Ọlọ́run ò jẹ́ fírú nǹkan báyìí lọ̀ mí, kò jẹ́ pínrú nǹkan báyìí sí sàkání mi.
Magiruru nìyẹn.
Allahu Akbar.
Magirur. Wal magiruruna asnaf.
Anakumullah. Àwọn tí wọ́n gbẹ̀tàn jẹ.
Bẹ́ẹ̀ ni. Inú àwọn tí ó ń gbẹ̀tàn jẹ yẹn lẹni tó bá ń wo rẹ̀ wípé òun sin lọ́hùn. Òun ti sìn débì kan, ó yẹ k'Ọlọ́run ṣe báyìí fóun.
Allahu Akbar.
Ṣé ó ń sìn nítorí pé kó ṣe nǹkan fún ẹni? Àbó ń sìn nítorí pé ó dá ẹ?
Allahu Akbar. Ah ah.
Ah. Ẹ̀yin bá ti wà, à ń jẹun.
Naam.
A mọ̀ yí pé à ń jẹ ni. Bó ṣe ń dénú wa tó ń lọ, àmọ́.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni.
Oh.
Anakumullah. Èyí ó gbé òkèlè ńláńlá báyìí, èyí ó gbé sínú, yóò sì wọlé lọ.
Bẹ́ẹ̀ni. Yóò sì lọ, ebi ó tún máa pa ẹ́.
Ah ah.
Ó tún wá nǹkan tó jẹ, ó tún jẹ.
Allahu Allahu Akbar.
Tó bá tún ti rí, ó tún rí pé mo yó, kí ló mú ẹ yó?
Allah.
Kí ló mébi pa ẹ́?
Allahu Akbar.
Gbogbo kíní yẹn ò mọ̀.
La ilaha illallah.
Kò sẹ́ni tó mọ̀. Ìmọ̀ kan lè máa sọ fún ẹ pé ẹ tó bá ti jẹ nǹkan, ẹ ò lọ kan wà nú tí ó máa lọ. Ṣé ìmọ̀ yẹn tó sọ fún ẹ, ṣé òun ló gbé ó lọ yẹn síbẹ̀?
Allahu Akbar. Allahu Akbar.
So, nǹkan pọ̀ lára wa tá a mọ̀. Tá a bá wa mọ̀, a lè mọ̀ wípé mo sin lọ́hùn. Kò wá yẹ kó ṣe báyìí fún mi. Báwo lo mọ̀ tó fẹ́ ṣe fún ẹ?
Allahu Akbar. Allahu Akbar.
O ò mọ̀ bó ṣe fẹ́ ṣe fún ẹ, o ò mọ̀ bó ṣe pilẹ̀.
Allahu Akbar.
So bó ṣe pilẹ̀ yẹn tó mọ̀ bó ṣe dèèyàn tó ṣe é wò, tí wọ́n gbé ẹ dání báyìí níjọ́ tí wọ́n bí ẹ, tí wọ́n wò pé ó pé léèyàn lóòótọ́.
Allahu Akbar.
Tó ń kíra wọn pé ẹ kú ewu. Ah. Kò ṣe di pé wọ́n gbé dání wọn pé irú eléyìí, irú èèyàn báyìí kọ́ là ń ní. Ah.
Allahu Akbar.
So
Gbogbo àwọn nǹkan yìí iṣẹ́ Ọlọ́run ni tó jẹ́ sí pé òye ọmọ èèyàn ò lè débẹ̀, yóò kàn máa wò ni.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
So ọ nìyẹn.
Odidi kan tún nìyẹn náà.
والمغرورون حسب تصنيف الغزالي.
Bí Imam Ghazali ṣe pín pé àwọn tí wọ́n ń tanra wọn, tí wọ́n kó tàn jẹ bára wọn nínú ẹ̀dá.
من العباد من العباد.
Ní àkọ́kọ́ nìyẹn, àwọn tó ń sin lọ́hùn.
أكرمكم
Anakumullah.
Mílẹ̀lẹ̀ obad.
Naam.
Inú àwọn tó ń sin lọ́hùn tó wá já sí pé sísin lọ́hùn yẹn ó wá kó tàn jẹ báyìí pé ah,
من
Anakumullah.
ibi tá a sin lọ́hùn dé. Ah.
Tá a bá ń ka báyìí, tí wọ́n bá sọ̀kalẹ̀ Àràfá yìí ni ó di 40 tí mo ti lọ.
Ọ̀wọ́ ta ló ràn?
هم الذين يشتغلون بالنوافل ويضيعون الفرائض.
Àwọn tí wọ́n mú náà wá fìl èlé iṣẹ́
Ah, ah.
tí wọ́n mú
يشتغلون بها
wọ́n sì wọ́n ń lò ó.
ويضيعون الفرائض.
Wọ́n sì ń ra ọ̀rọ̀ yẹn Ọlọ́run láre.
Allahu akbar.
ومن يتعبدون بآرائهم دون دليل.
Ẹni tó bá ń ṣẹ̀sìn pẹ̀lú bí làákàyè àwọn yẹn ṣe rí tí ò lẹ́rìí kan, irú ẹni bẹ́ẹ̀ màgìrúrù ni.
والمغرورون من الكفار.
Àwọn màgìrúrùn tí wọ́n kó tàn jẹ bára wọn, àwọn kèfèrí náà wà ń bẹ̀.
من يغترون بالحياة الدنيا.
Ẹni wá sí pé gbogbo ayé yìí, nǹkan yòròyòrò ayé, nǹkan ọrọ̀ ayé, òun ni wọ́n.
ينخدعون بوعود الشيطان.
Gbogbo nǹkan tá Ṣètánì tó ń ṣe ládéhùn fún wọn ni wọ́n ń lò, ni wọ́n ń gbà lò.
والمغرورون من أصحاب الدنيا.
Irú àwọn tá a wí yìí láyé yìí,
من يغترون بمالهم.
tó bá lówó yóò ṣe wá wo rẹ̀ pé ah, tá bá ń sọ̀rọ̀ olówó ẹ máa kà wá yìí náà kùn.
Ọ̀rọ̀ tó wó bá yanjú tì.
Ọ̀rọ̀ tó bá yanjú tì, ilẹ̀ ní gbé.
أو جاههم.
Àbíyì.
ويظنون أن النعم دليل على حب الله لهم.
Ìfẹ́ Ọlọ́run, àpẹẹrẹ tẹ́bí mọ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ wa, òun ni dáadáa tó ń ṣe fún wa yìí.
Allahu akbar.
ولهذا الغرور علاج، علاجه تذكر ضعف الإنسان والتواضع والإقرار بنعم الله وتدبر القرآن ومعرفة أن الدنيا زائلة لا تدوم.
Gbogbo nǹkan tá a wí, tí àwọn ò bá ní kó tàn jẹ bá rẹ̀, oògùn téèyàn ó lò tí ó fi wo rẹ̀ sàn.
Akramakumullah.
تذكر ضعف الإنسان.
Torí àárẹ̀ àárẹ̀ ni ẹ̀tàn jẹ.
Àárẹ̀ ni ẹ̀tàn jẹ yẹn. Tó sì mọ̀ pé èèyàn lòun, èèyàn tó ń dẹ̀ jẹ́ yẹn òun lẹ̀.
Allahu akbar.
Ó gbọ́dọ̀ máa rántí ní gbogbo ìgbà bẹ́ẹ̀.
Ó gbọ́dọ̀ máa rántí gbogbo gbà.
والتواضع.
Ó gbọ́dọ̀ máa tẹríba.
والإقرار بنعم الله.
Ó gbọ́dọ̀ máa fi oore Ọlọ́run kó máa fi rinlẹ̀ ń gbogbo gbà.
Allahu akbar.
وتدبر القرآن.
Kó máa ronú ọ̀rọ̀ Alukurani ní gbogbo gbà.
ومعرفة أن الدنيا زائلة ولا تدوم لأحد.
Kó sì máa rántí pé ayé tá à ń sọ yìí, zailatun, yóò yẹ̀ ni.
La ilaha illallah.
Kì í bẹ lọ gbére fẹ́nìkan.
ولا تدوم لأحد.
Ah, ilẹ̀ tá à ń rìn yìí,
Akramakumullah sir.
lójú wa ó tẹ́ pẹrẹsẹ, à ń rìn.
Bẹ́ẹ̀ni.
A mọ̀ pé ó wà spherical. A mọ̀ pé ó wà spherical.
Akramakumullah sir.
Wíwà spherical yẹn, màá ní ẹni pé òkè ilẹ̀. Wọ́n tún pè kan ní tadorisul ard.
Akramakumullah.
Tadorisul ard yẹn, Èrìgì ilẹ̀.
Hayyakumullah.
Èrìgì ilẹ̀. Ilẹ̀ lérìgì. So kò ń ṣe gbogbo ẹ̀ bó ṣe rí lójú wa.
Tá a rò pé flat lọ.
Tá a rò pé flat.
Tá à ń wa mọ́tò lórí ẹ̀ tí mọ́tò dànù.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ kọ́ lórí.
Tí ó tàkìtì.
Bẹ́ẹ̀ kọ́ lórí.
Allahu akbar.
In tó fi mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ lórí. Èèrà bó ṣe kéré tó yẹn, gbé sórí bọ́ọ̀lù.
Anakumullah. Naam.
Ẹ mọ̀ pé bọ́ọ̀lù rí rogodo ni.
Bẹ́ẹ̀ ni sà.
Kò tẹ́ pẹrẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Lójú òun pẹrẹsẹ ni.
Allahu akbar. Ẹnu mọ ibi tó bá sì ń rìn yẹn yóò rò pé flat ni.
Bẹ́ẹ̀ ni.
Oh. Ó yé bẹ́ẹ̀ yẹn, ó yé bẹ́ẹ̀ yẹn. Ní pé ẹnu mọ ibi tójú àwa ká la fi wò pé ah, ilẹ̀ Ọlọ́run fẹ́ ó tẹ́ pẹrẹsẹ.
Bó ṣe rí Kò tẹ́ pẹrẹsẹ o.
Akramakumullah. Akramakumullah.
So bó ṣe rí nìyẹn. Tí Al-Kùránì bá lò fún wa ipò tẹ́ pẹrẹsẹ, bí ó ṣe yé wa ló ṣe fi sọ̀rọ̀ yẹn. Bí làákàyè wa ṣe mọ ló ṣe fi ń bá wa sọ̀rọ̀. Kì í ṣe bó ṣe rí.
Anakumullah.
Bó ṣe rí nìyẹn.
وفي الحياة بقاء وفي الحياة سقوط تبنى البيوت وحتما تنهار تلك البيوت يموت كل البرايا سبحان من لا يموت.
يموت كل البرايا سبحان من لا يموت.
ما في الحياة بقاء.
Kò sí nǹkan tí ó ṣẹ́kù láyé yìí.
ما في الحياة ثبوت.
Kò sí tó dúró gbọ́n gbege gbagidi lọ́rọ̀ ilé ayé yìí.
تبنى البيوت وحتما.
Òyàn ń kọ́lé láyé.
وحتما تنهار.
Ó ti di dandan ilé tó kọ́ yẹn yóò dógbó, yóò wó.
Allahu akbar.
يموت كل البرايا.
Gbogbo èèyàn ń kú.
سبحان من لا يموت.
Mímọ́ Ọlọ́run tí ò ní kú.
Allahu akbar.
يموت
كل البرايا سبحان من لا يموت.
الإقرار بأن الدنيا زائلة وأن الدنيا لا تدوم لأحد.
Èèyàn ò lè máa rẹ́rìn lọ láyé kó má sunkún.
Allahu akbar.
Ta ló fẹ́ fi tiẹ̀ jọ?
Allahu akbar. Ilé ayé.
Báyé ṣe rí nìyẹn.
Allahu akbar. Pé tán bá bímọ gan nísìn tí ire ti jábọ́, tí bí ò bá tí yọ, inú òbí ọmọ ò ní dùn. Wọ́n wá gbé bí inú ilé wọn ní wọ́n tún wá rí mọ́.
Àtò.
Allahu akbar.
Ọlọ́run jẹ́ kí a rí bàbá pẹ́. Nínú ọ̀rọ̀ tí bàbá bá sọ nísìnyí, wọ́n jẹ́ àmọ̀ wípé àmọ̀ lékún ní ìmánì, ìsúnmọ́ Ọlọ́run látara sí Ọlọ́run yóò mọ̀ sún wa mọ́ Ọlọ́run, yóò sì mọ̀ da ìmánì wa lágbà. Ǹjẹ́ ìjẹ́ ẹrú Ọlọ́run àbí olùsìn Ọlọ́run àbí ẹrú tí ìmánì pọ̀ lára rẹ̀, ǹjẹ́ ó ní í ṣe pẹ̀lú bí ìṣẹ́ Ọlọ́run ó ti kéré mọ́? Ṣẹ́ni tó bá jẹ́ olólùfẹ́ Ọlọ́run àbẹ́ni tó súnmọ́ Ọlọ́run, ṣé inú àmì tí ó fi mọ́ rẹ̀ kóun rọ́lọ́run súnmọ́, ṣáwọn ò ní máa ṣe Ọlọ́run? Tí wọ́n máa ń ṣe Ọlọ́run, irú àwọn ẹ̀ṣẹ̀ wo ni wọ́n máa ṣe? Tí ìmánì bá ń drop lára yẹn, kí ni ó máa gbé gòkè padà? Ǹjẹ́ tí ìmánì bá wálẹ̀, tí olùsìn Ọlọ́run rí pé, ah, mo ṣe báyìí, mo ti wálẹ̀ díẹ̀, kí làwọn nǹkan tó lè dá ìmánì yẹn padà sókè? Ṣó tiẹ̀ kọ́kọ́ rọrùn kí ẹrú sin Ọlọ́run kó tún wá ṣe Ọlọ́run kó rí pé, ah, kóun náà mọ̀ ọ́nà rẹ̀ pé ó dàbí pé kìíní tún drop, ṣó lè padà sókè? Kí làwọn nǹkan tó lè gbé padà sókè tí ó tún dolólùfẹ́ Ọlọ́run padà?
حياكم الله.
Ọlọ́run fi sí wa lára dọ̀mír.
Allahu akbar.
الله أكبر.
Ad-damir.
Àdọ̀mír. Ó fi sí wa lára. Kò sí bó ṣe lè tí wọ́n nìkan bá wà, dọ̀míìrù yẹn á máa sọ fún ẹ.
Tó bá ṣe nǹkan tí ò dá, ẹnìkan kan ò ní sọ fún ẹ pé kíní yìí ò dá o.
Allahu Akbar.
Dọ̀míìrù yẹn máa máa sọ fún ẹ pé o ti ṣe nǹkan tí ò dá.
Gbogbo ẹ̀dá ló sì ní.
Gbogbo ẹ̀dá ni.
Guilty conscience.
Guilty conscience.
Allahu Akbar. Ó máa máa police yẹn fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ ni, police ni.
Kai.
Police ni. So ẹnìkan kan ò ní ṣẹ̀ṣẹ̀ lé ẹ mú
Kai.
kó tó mọ ipò ṣe nǹkan tí ò dáa. Ẹ tó bá sì ṣe nǹkan tó dáa, wàá fẹ́ kí gbogbo èèyàn mọ̀.
Aywa.
Ah. Èyí tó ṣe tí ò dáa yẹn, ó ò ṣe fẹ́ káwọn èèyàn mọ̀, ó ṣe ń kọ́ di wípé káwọn èèyàn má mọ̀.
Allahu Akbar.
اسم ما حاك في صدرك.
Al-ithmu ma haka fi sadrik wa karita an yattali'a alayhi an-nas.
Allahu Akbar.
Ah. So bàbá ti náà bá ti fẹ́ náà bá ti ṣe, tó bá sin lọ́hùn bó ṣe yẹ kó sìn, ọkàn ó balẹ̀.
ألا بذكر الله
Tatma'innul qulub, ọkàn ó balẹ̀.
Allahu Akbar.
Kò ní sí pákáleke, kò ní sí. So ìyẹn ni nǹkan tí mo lè fún ẹ lésì lórí ẹ nìyẹn. Tí ò bá tí tún ka, béèrè sí.
Ọlọ́run kò jẹ́ kí èsì yẹn ti ká ìbéèrè yẹn dáadáa.
قال سيد الفقهاء الإمام جعفر الصادق عليه السلام:
Imam Jafar Sadiq ó sọ wípé
تعلموا من الديك خمس خصال.
Adìẹ tá à ń rí yẹn, àkùkọ tá à ń rí yẹn, ìwà márùn-ún ló wà lára àkùkọ.
تعلموها منه.
Kéèyàn kọ́ látara ẹ̀.
أولا محافظته على أوقات الصلاة.
Àkọ́kọ́, Ṣé ó ń lo aago ni? Àkùkọ ò kí ń lo aago. Àmọ́ tásìkò àsùbá bá tó,
La ilaha illallah.
o ẹnìkan òun ni ó kọ́kọ́ pèrún ní yóò kọ́kọ́
La ilaha illallah. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
lẹ́ẹ̀fi mọ̀ yí pé ah, ilẹ̀ ti ń mọ́.
Allahu Akbar. Allahu Akbar.
ثانيا الغيرة.
Ẹlẹ́ẹ̀kejì, Kéèyàn ní owú. Àkùkọ ni owú. Ẹ̀yìn gíra yẹn, èyí tá wàá lò fún ni pé lò ó fọ́lọ́hun níbi ẹ̀sìn Ọlọ́hun.
Anakumullah. Kó má jẹ́ nǹkan ayé.
Jẹ́ kí Kó má jẹ́ nǹkan ayé. Jẹ́ kí gíra yẹn wà.
Allahu Akbar.
Ààrẹ fọ́lọ́hun.
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ kí Ṣètánì ọ̀ráyè ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Akramakumullah. Wàṣàjáàtà.
Ẹlẹ́ẹ̀kẹta, ó lákin.
Rọ́bìn àsàkà.
Ó lawọ́, ó yí tọrẹ.
Wal-khamis kasratu taruqa.
Tọ̀rúkọ̀
Qar'uhu bibabillah.
Kó máa kanlẹ̀kùn Ọlọ́run.
Anakumullah.
Ìgbà mẹ́rin rákùkọ tí ó kàn kí kókóró kókókókó.
Allahu Akbar.
So ìwọ náà máa ṣe yẹn.
Man namma laka namma bika.
Béèyàn bá ti ṣòfófó fún ẹ, mọ̀ ẹ́ pé yóò ṣòfófó rẹ̀ fẹ́lòmíì.
Wa man naqala ilayka naqala anka.
Yáà bá ti gbé ọ̀rọ̀ ẹ Tó gbọ́rọ̀ wá bẹ wípé lágbájá sọ báyìí fún ẹ, ó sọ báyìí ń pa ẹ.
نقل عنك.
Kó mọ̀ pé òun yẹn gan ó ní nǹkan tí ó sọ nípa rẹ̀.
Yóò gbé tiẹ̀ náà lọ fẹ́ lómi.
Yóò gbé tiẹ̀ lọ.
Yóò gbé lọ fẹ́ lòmíì. ومن إذا أرضيته قال فيك ما ليس فيك.
Tó bá ń yọ́nú sí i, yóò sọ ohun tí ó ò ní.
Ọba wá kí ẹ ń lé tó ti fún ní mìíràn tó fún ní mọ́ọ̀chì.
Bẹ́ẹ̀ ni.
Á báwọn bàbá yín ti ṣeré tí ó sì mọ bàbá rẹ̀.
Yóò sọ tí ó mọ̀ nípa rẹ̀.
Yóò sọ ohun tí ó mọ̀.
وكذلك إذا أغضبته قال فيك ما ليس فيك.
Tó bá wá hùwà kan tó bí inú,
Yóò hun irọ́.
Yóò hun irọ́ oríṣiríṣi nípa rẹ̀ yóò sọ.
فمن باع غيرك بكلامه باعك بكلامه.
Bá ń tún wí.
فمن باع غيرك
Ẹni tó bá ta ẹlòmíì lọ́pọ̀ fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ,
بكلامه باعك بكلامه.
yóò ta ẹ fẹ́ lòmíì náà.
Akramakumullah.
الله أكبر. القليل كثير إذا قنعت.
Tí wọ́n bá láyọ̀ ọkàn, nǹkan yòówù tí wọ́n tó bá tán bá fún tàbí tó bá tọ́ sí tó wọ́n bá fi kàn án lóore, bó tilẹ̀ òun kó kéré mọ́, yóò tẹ́ lọ́rùn.
Allahu Akbar. Yóò yí ayọ̀ ọkàn pẹ̀lú ẹ̀.
Yóò yáyọ̀ ọkàn pẹ̀lú ẹ̀.
وذلك القليل يكون كثيرا بعد القناعة.
Torí kékeré yẹn, lẹ́yìn ìgbà tí wọ́n bá yáyọ̀ ọkàn, yóò di púpọ̀ ni.
Akramakumullah.
أكرمكم الله. والكثير قليل إذا طمعت.
Bí wọ́n bá sì ti nítàn mọ́, kò sí nǹkan tí wọ́n lè fún bó tilẹ̀ òun kó pọ̀ tó, kékeré ni lọ́dọ̀ ẹ̀.
والبعيد قريب إذا أحببت.
Tó bá nífẹ̀ẹ́ èèyàn, bó tilẹ̀ òun kílé ẹ jìn tó, ó súnmọ́ ẹni.
Akramakumullah.
والقريب بعيد إذا أبغضت.
Ẹni tó ń bínú, bó tilẹ̀ òun kílé ẹ kẹjọ fẹ̀gbẹ́ tira yín báyìí,
Ó wọ́n ẹnu ọ̀pù ni.
Ilé ẹ jìnnà ni.
Onífẹ̀ẹ́ rí náà ni. Akramakumullah.
والعسر يسر إذا صبرت.
Tí wọ́n bá ní sùúrù tó tẹ àtẹ̀mọ́ra,
Allahu akbar.
العسر يسر.
Ìnira ìdẹ̀kùn ni ó jẹ́.
Allahu akbar.
واليسر عسر إذا جزعت.
Ìdẹ̀kùn ìnira ni ó jẹ́ tó bá ti kanra.
فالأمر كله في يدك إذا فهمت.
Gbogbo ọ̀rọ̀ yìí ọ̀dọ̀ ẹ ló pa ló wà.
إذا فهمت.
Ọ̀dọ̀ ẹ tó bá lágbọ́yé.
Allahu akbar.
Tí gbogbo wa tá à ń sọ yìí bá yí ẹ, wàá rí i pé ìwọ ló ní.
ويضيع منك إذا غفلت.
Ẹ́n?
ويضيع منك إذا غفلت.
Tó bá ti wá fọ́nú fọ́ra ń pẹ́,
Yóò lọ.
Gbogbo ó ráre ni.
Kò sì ní ṣe dá padà mọ́.
Ah,
أكرمكم الله.
naam.
علموا أبناءكم أن الشرف في التواضع.
Kéèyàn fi kọ́ àwọn ọmọ ẹ̀, má kọ́ wọn ní kán gapá báyìí, kán máa gba gapá kiri. Ah. Tàwádò, ìtẹríba.
أن الشرف في التواضع.
Àpọ́nlé wà nù kéèyàn tẹríba.
Akramakumullah.
وأن العزة في التقوى.
Iyì níbi tó wà níbi bẹ̀rù Ọlọ́run.
Allahu akbar.
والحرية في القناعة.
Kéèyàn ní freedom
في القناعة.
ó wà nù kéèyàn yáyọ ọkàn.
وأن من اعتمد على ماله قل.
Ẹni bá gbẹ́mi lé owó ẹ̀,
قل.
owó yẹn ó kéré.
ومن اعتمد على عقله ضل.
Tí wọ́n bá gbára lé pé òun ní làákàyè, ó mú bérebére nìyẹn.
ضل.
Ẹni tó mú bérebére, ẹni tó gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n mọ́, akọ̀wèrè ló ń ṣe onítọ̀hún yẹn.
Akramakumullah. Akramakumullah.
ومن اعتمد على الله كفي العبادة والبلاد.
La ilaha. La ilaha illallah.
Bí wọ́n bá gbára lọ́lọ́run, Ọlọ́run ó tó lọ́rọ̀ àwọn aráàlú
العبادة والبلاد.
àtẹ̀dá àtàwọn ẹ̀dá tó wà ń bẹ̀.
Nígbà tó bá ti lọ́lọ́run, gbogbo nǹkan tó bá gbọ̀n bọ́ọ̀lẹ̀ lára rẹ̀ kò ní kùlá lórí rẹ̀.
Ah,
روي عن أمير المؤمنين الإمام علي بن أبي طالب رضي الله عنه أنه قال:
Imam Ali, à ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà, ẹlòmíà ní pé ọ̀rọ̀ Ali, wọ́n ṣe ń sọ̀rọ̀ Ali, Ṣíà ni wọ́n, pọ́blẹ́mù ẹnìyẹn. Àkíkọ̀ ọbẹ̀ là ń sọ yìí, kò sí sáàbí ọ̀hún tó ní mímọ̀ tó Ali.
Karramallahu wajhahu. Karramallahu wajhahu.
Kò sí sáàbí ọ̀hún pé àyàfi lágbájá yìí, kò sí.
Karramallahu wajhahu.
كرم الله وجهه.
Anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó sọ, mo ti sọ ń bí lọ́pọ̀lọpọ̀ gbà.
أكرمكم الله.
Ẹ mú ẹlòmíì wá nínú àwọn sàábé tánàbí sọ bẹ́ẹ̀ fún, tó fọwọ́ sọ̀yà ẹ̀, tánàbí ní ana madinatul ilm
وعلي
wa aliyu babuha.
فمن أراد العلم فليأتي
Faliyati bibabiha.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Èmi ni agboolé mọ̀, agboolú
Akramakumullah. Tó jẹ́ ti mímọ̀.
Tó jẹ́ ti mímọ̀.
وعلي بابها.
Téèyàn ó bá wọ ọbẹ̀, Àlí ni kó lọ rí.
Kò dẹ̀ sí bí léṣe lè rẹwà tó, béèyàn bá ti ní kí lọ́wọ́ kò lè rí bí léwọ̀.
Ah, gidi ò sílẹ̀kùn.
Ẹni ní kọ́kọ́rọ́
Ẹni tó ní kọ́kọ́rọ́ lọ́wọ́ ni ó wọlé.
Akramakumullah.
فمن أراد العلم فليأتي الباب.
Ẹni tó bá ń fẹ́ mímọ̀ yẹn, kó bá ẹnu ọ̀nà wọlé.
Allahu akbar. Ní pé gbogbo ẹni tó bá fẹ́ ní mímọ̀ tó wà lára Islam yìí tá nàbì mú wa, ó gbọ́dọ̀ dì máàlì.
Bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Ah,
روي أنه قال:
A gbà lọ́dọ̀ Sayyidina Ali
Karramallahu wajhahu.
tó sọ wípé
إذا أراد الله صلاح عبد
tọ́lọ́run bá fẹ́ ṣe dáadáa fún yẹn,
ألهمه قلة الكلام
ọ̀rọ̀ ò ní pọ̀.
وقلة الطعام
Ọ̀rọ̀ ò ní pọ̀.
Oúnjẹ rẹ̀ náà ò ní pọ̀.
وقلة المنام.
Oorun rẹ̀ ò ní pọ̀.
الله أكبر.
Àpọ̀jù gbogbo nǹkan.
Alkalamu wat-ta'amu wal-manam.
Ah.
Kò ní wọ̀bìà ọ̀rọ̀.
Ah, kò ní wọ́n bí ọ̀rọ̀.
Kò ní wọ̀bìà oúnjẹ.
Kò ní wọ́n bíà.
Kò ní jẹ́ olórun àsùnmọ́mara.
كرم الله وجهه.
Ẹ máa ń pé oorun sì nìyí, tí àwọn bá wọ, ẹ bá bímọ, tọ́mọ bá wà ní kókó, wákàtí tí ó fi sùn yóò pọ̀ ju wákàtí tí ó lajú lẹ̀ lọ.
Allahu Akbar. Tọmọ bá wà ní kókó.
Bẹ́ẹ̀ ni. Tó bá ti ń dàgbà, ó ń dọmọ oṣù 1, ọmọ oṣù 2, oorun yẹn ó máa dínkù.
Allahu Akbar.
Tó fi ń dọmọ ọdún 1, oorun yẹn ó dínkù. Dídínkù oorun yẹn yóò yí padà, yóò máa fi wákàtí 7 Ó pọ̀ jù nìyẹn. Yóò máa fi sùn.
Akramakumullah.
Nínú wákàtí 24,
24, naam.
Tó bá yọ 7 kúrò, èló nìyẹn?
24.
Mẹ́ta, 17.
17 yẹn ni ó máa fi lajúlẹ̀.
Anakumullah.
Bẹ́yìn ó ṣe wà nìyẹn. Tó bá tún wá dàgbà tó di kíní, wákàtí 7 yẹn ó dínkù.
Àwọn èèyàn bá ṣe ń dàgbà.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah sir.
So yóò kù sí wákàtí 6.
Hayyakumullah.
Akramakumullah.
So bí ó ti wà nìyẹn.
Qala ar-rasulu Akramakumullah.
Mò ń bọ̀, àà. Ò ń bẹ́ ni.
Hayyakumullah. Akramakumullah.
Ah,
Yóò di wákàtí 6 bó bá ṣe ń dàgbà.
Bẹ́ẹ̀ ni, bí ó ṣe wá wà nìyẹn.
Anakumullah.
Tó bá tún wá dàgbà,
Káì.
summa radadnahu asfala safilin.
asfala
Oorun rẹ̀ ó tún wá pọ̀ jù.
Ó padà sí bó ṣe bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
La hawla wala quwwata illa billah.
Yóò tún wá pọ̀ sí ní.
Allahu akbar.
But gbogbo èyí tá à ń wí ẹ̀yìn ìgbà tó run ẹ̀ bá pọ̀ yìí tó wà lọ́mọdé, òun ò sínú kílátù àbí kẹsìrátù manam. Torí kíní yẹn
Ó ń bọ̀ pẹ̀lú ètò Ọlọ́run.
Àfi ń build, yóò máa fi build ara ni.
Akramakumullah. Akramakumullah.
Yóò máa fi build ara.
Torí tí ò bá sunrun yẹn tó bó ṣe yẹ kó sùn, ara rẹ̀ ò ní dàgbà.
Bẹ́ẹ̀ ni, kódà làákàyè ò ní dàgbà.
Allahu akbar. Kódà àgbàlagbà míì tó bá sùn, èèyàn máa sùn débi pé tó bá sùn, ara ò tún máa ró lójú oorun.
Àárẹ̀ ti mú nìyẹn.
Ó ti sùn kọjá àlà ní.
Ó sùn kọjá àlà nìyẹn, kẹsìrátù manam nìyẹn.
Allahu akbar.
So àwọn kìíní ibẹ̀ nìyẹn.
Akramakumullah. Qala ar-rasul al-azam Muhammad sallallahu alayhi wa sallam, ya Aba Zar, inna Allaha azza wa jalla ja'ala ahla bayti fi ummati kasafinati Nuh, man rakibaha naja.
Ala beiti.
Kasafinati Nuh
fi ummati.
Ala beiti.
Fi ummati.
Fi ummati. Ala beiti yẹn, ẹ kọ́kọ́ mú ọmọ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Alul beiti nìyẹn.
Akramakumullah.
Ẹ mú fámìlì ẹ̀. Alul beiti nìyẹn.
Akramakumullah.
Ẹ wàá mú ìyàwó.
Akramakumullah.
Alul beiti nìyẹn.
Akramakumullah.
Wọ́n tán.
Sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Wọ́n kọ́kọ́ mú nuclear family náà.
Ọkọ ẹnìkan ní alul beiti, ṣé inú ṣe external family ni ó máa mú? Àwọn tí nǹkan bá kàn, àwọn tí ó dùn jù nìyẹn.
Allahu akbar. Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
Allahu akbar.
Àwọn tí ó dùn jù nìyẹn.
Bẹ́ẹ̀ni sá.
Bẹ́ẹ̀ ló wà lára gbogbo. Ní ìsìn mo wọṣọ.
Bẹ́ẹ̀ni sá.
Aṣọ bò mí lára.
Bẹ́ẹ̀ni sá.
Tó láwọ̀ tẹ́lẹ̀.
Mo wà wọ̀tẹ́lẹ̀. Àwọ̀tẹ́lẹ̀ yẹn mo wọ̀ kí n tó wọṣọ.
Bẹ́ẹ̀ni sá.
Òun ló ń kan ara. Tí anything bá fẹ́, tí ara fẹ́ mọ̀, àwọ̀tẹ́lẹ̀ ni ó kọ́kọ́ kàn.
Allah.
Àlàyé rẹ̀ tó yé yékéyéké nù.
Kó tó kan ẹ̀wù.
Tó wà lérí rẹ̀.
Akramakumullah.
Akramakumullah.
Ìjọ mi èèyàn tún wá lè gbé agbádá lé, èèyàn tún lè gbá lùkí balẹ̀.
Ó kàn ń gbogbo yẹn ṣé ó wà?
Yóò kankan kó tó kankan.
Kò ó tiẹ̀ lè gbágbádá lè kó gbé gbogbo ẹ̀ lé, o ò lè lágùn débi ká kí.
Allahu Akbar.
Kó wá.
Àwọ̀tẹ́lẹ̀ ni ó mú.
Àwọ̀tẹ́lẹ̀ ni ó mú oògùn.
Allahu Akbar.
Allahu Akbar. So kágbára tó lè mọ̀ ọ̀nà rẹ̀ ó ti jìn.
Allahu Akbar.
Hayyakumullah.
Òun ni ahlu bayti.
Alùbẹ́ẹ̀tì nìyẹn.
Inna Allaha azza wa jalla ja'ala ahla bayti fi ummati kasafinati Nuhin.
Àwọn tó wá rí báyẹn núclear yẹn nínú àlùmọ́ ànábì
Sallallahu alayhi wa sallam.
Kasafinati Nuh.
Wọ́n rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ̀ ànábì Noah.
Alayhi salatu wa salam.
Man rakibaha naja.
Ẹni tó bá fẹ́ràn wọn. Oh.
Ah,
Tó bá fẹ́ràn wọn.
Akramakumullah.
Allahu akbar.
Nàìjá.
Naja.
Irú ẹni bẹ́ẹ̀ ni ó là ó.
Ọ̀tọ̀ ní kéwú, ọ̀tọ̀ ní títú kéwú.
Mímọ̀ ni. Mímọ̀.
Ẹ ṣe sẹ̀fínà Noah tó wá ní.
Ẹ̀ẹ́rì ẹ̀yẹ́ wàá sọ pé ẹni tó bá gùn.
Ẹ tó bá gun àà.
Òun ni mùdùnmùdùn nù kéwú.
Gharika. Wa man ragiba anha
Ẹni tó bá lóun ò fẹ́ràn wọn yóò tẹ̀rì ni.
Allahu Akbar.
Allahu akbar.
Tó ló fẹ́ ara alẹ́ ànábì.
Bẹ́ẹ̀ ni.
Sirrul wisali.
Mò ń bọ̀ kó tó bá mi múrin yẹn wá.
Hayyakumullah.
Ẹ̀yìn. O ti fẹ́ divert mi kúrò.
Hayyakumullah.
Yóò wá.
Náà béèyàn bá fẹ́ràn wọn.
Naja.
Inú àwẹ̀ asọ̀rọ̀ tasọ́wùf.
Akramakumullah.
Gbogbo tasọ́wùf yìí ó wà lára nǹkan tá à ń wí yìí.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn ṣíà àwọn èso ní tasọ́wùf. Oh,
Akramakumullah.
àwọn èso ní tasọ́wùf bá a ṣe mọ tasọ́wùf sí.
Akramakumullah.
Bó fẹ́ bójá sí pé ẹ̀yìn ní Sheikh Abdul Qadir
Sallallahu sirrahu.
àti Imam Junaid àti gbogbo àwọn onítàsọ́wùfù yìí,
Radiyallahu ta'ala anhum.
A máa kì wọ́n mọ́ pé fámílì ànábì ni wọ́n.
Sallallahu alayhi wa sallam.
But kán gbé tàsọ́wùfù sójú bí bó ti ṣe wà, ká máa rí Sheikh Abdul Qadir Jilani pé a kì í a máa sọ pé ó bá ànábì tán ní Baghdad.
Sallallahu
So ṣé a wà ṣé yẹn láfi wá wípé àwọn onísúfì yìí ṣíà ni wọ́n?
Náà.
Àbí?
Akramakumullah.
Ẹni mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé wọ́n padà wọra wọn. Wọ́n padà wọra wọn. Ibi tán ti wọra wọn òun ni àwọn ibi tá a ti máa trace wọn yẹn. Tán ti wọra wọn, but wọ́n gbé gbá wọn dá papọ̀.
Akramakumullah.
Tàṣáyò àti tàsọ́wùfù kò papọ̀.
Allah. Akramakumullah.
Akramakumullah.
Ìyẹn mo fẹ́ kọ́kọ́ clear ẹ̀ náà.
Anakumullah.
Akramakumullah.
So ọ̀ya.
Sirrul wusuli
Sirrul usul
ila al-janabil ali.
Kéèyàn gòkè débi tó ga.
Hubbu nabiyyi Muhammadin wal ali.
Kéèyàn fẹ́ràn ànẹ́bì, kó fẹ́ràn ara alé ẹ̀, òun lèèyàn fi ń débi gíga o.
Sallallahu alaihi wasallam. Akramakumullah.
Tu'tal qabula.
Wọ́n fún ẹ ní ọ̀nà bó ti ṣe wọlé.
Wa turfa'an li janabihi.
Wọ́n sì gbé ẹ ga sóbi òkè.
Wa tanalu ma tarjuhu min amali.
Ọ̀nà gbogbo tó ń wá níbi iṣẹ́ eré àti kìíní, ọ̀dọ̀ wọn ló ti rí.
Allahu akbar.
Wal fadlu la yu'ta li'illati amili.
Ẹni tó ń ò ṣe nǹkan kan tí ò tóru bẹ́ẹ̀ yẹn, àyè fún nírú ẹ̀.
Allahu akbar.
Nazzihi ilahaka an siwa wa mithali.
Kó fọlọ́run mọ́ kúrò níbi kó jọ̀yàn, kó lápèjúwe irú ẹ̀ tá a fi wé. Fọlọ́run mọ́ kúrò ńbẹ̀.
Fadlullahi yu'ta minnatan bil hubbi Taha aziz al-ghali.
Ọlá Ọlọ́run. Ọlá Ọlọ́run.
Wal fadlu fadlullahi.
Òun lọ́lá Ọlọ́run.
Yu'ta minnatan.
Ọlọ́run máa ń bún èèyàn tó bá bó bá ti fẹ́ ni.
Allahu akbar.
Bil hubbi fi Taha al-aziz
Sallallahu alayhi wa sallam.
Pẹ̀lú pé kò nífẹ̀ẹ́ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ìfẹ́ yẹn tó ní, ó ní tán ni.
Anta alwasilatu anta nuru qulubina.
Sallallahu alayhi
Anta shafi'u bi hadratil muta'ali.
Sallallahu alayhi wa sallam. Èèyàn nífẹ̀ẹ́ ànábì tán ni.
Bẹ́ẹ̀ni.
Bó o bá ti nífẹ̀ẹ́ bàbá, o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ọmọ. O gbọ́dọ̀ sọ pé bàbá lèmi fẹ́ rí, mi ò fẹ́ rọ́mọ. O nífẹ̀ẹ́ kankan nù àwọn méjèèjì nu.
Akramakumullah.
Ah,
Man huwa al-a'ma?
Sallallahu alayhi.
Ta la fọ́jú?
Sa'alu al-imam Ahmad bin Hanbal rahimahullah bi sukhriyatin.
Imam Ahmad bin Hanbal, àwọn èèyàn wípé Imam Salafiya, Imam
Ahlus-Sunnah wal Jamaa.
Ahlus-Sunnah wal Jamaa, ètò wọn ò pé, ètò wọn ò pé. Ó wọ mọ́ṣáláṣí ńjọ́ kan.
وكان المسجد يعج بالمصلين.
Èrò pọ̀ ní mọ́ṣáláṣí, wọn fẹ́ kírun.
قالوا تخيل كم عدد المصلين يا إمامنا.
Afọ́jú kan wá bá a pé, ìwọ ìmáàmù, fojú wo èèyàn tó pọ̀ yìí, wọ́n tó mélòó?
وكانوا سعداء بازدحام المسجد.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, ìdí funfun fún tí wọ́n ń fúnra wọn, inú wọn sì ń dùn.
Allahu akbar.
فقال
Afọ́jú yẹn wá ní
لا أحد.
òun ò rẹ́ nìkan kan bẹ̀.
La ilaha illallah.
Bérò ṣe pọ̀ yìí, ò rí yàn.
Tídì funfun fún wa nù mọ́ṣáláṣí.
Títí funfun fún wa ní mọ́ṣáláṣí, olóhùn ò rí yàn.
وكان المسجد كما ذكرنا مزدحم بالمصلين.
Mọ́ṣáláṣí sì kún kẹ́kẹ́. Àwọn tó wá àti àràmù àti jíjẹni lọ́dọ̀ tiẹ̀.
Àjẹpọ̀ ni.
الأعمى
Àláfọ́jú.
من طاف البيت الحرام.
Lẹ́ni tó ń lọ umura, ó ń lọ Mọ́kà lọ́dọọdún.
ونسي أن يطوف حول فقراء يموتون كل يوم من شدة العوز.
La ilaha illallah.
Àwọn èèyàn ń kú lára ẹ̀, tébi ń pa wọ́n,
Akramakumullah.
tí wọ́n rí náà, kò sì rí wọn sí nǹkan kan.
Àwọn ní Kaaba tó yẹ kó máa tàwáàfù.
Tó ó wá fi wọ́n lẹ̀, wá gba Saudi lọ.
Ó wá fi wọ́n lẹ̀, ó wá gba Saudi lọ.
Wọ́n lá hájì ohun tóun ṣe ó ti dọ́gbọ̀n, ọdọọdún lòun ń lọ hájì, ọdọọdún lòun ń lọ umura.
Al-a'ma.
Àláfọ́jú èèyàn.
Man rafa'a al-azana wa lam yarfa' abawayhi.
Òun lẹni tó ń pèrun.
Allahu akbar.
Àmọ́ òbí ẹ̀ méjèèjì kò gbé wọn.
Allahu akbar.
Kò gbé wọn sókè.
Allahu akbar.
Al-a'ma.
Afọ́júsẹ́.
Man salla wa sama.
Lẹni tó ń kírun tó ń gbààwẹ̀.
Thumma gasha fi bay'ihi wa shara'ihi.
Ó wá ń tajà, ọjà tó ń ta yẹn òun lú lẹ́gbẹ̀ẹ́, òun dá pẹ́rẹ́gì lu.
Akramakumullah.
Òun ṣàbòsí nínú ọjà tó ń tà. Nǹkan tó ń ta yẹn òun ṣàbòsí fáwọn èèyàn lórí ẹ̀. Afọ́jú nìyẹn.
Afọ́jú ni.
Al-a'ma.
Àláfọ́júsẹ́.
Man qama bayna yaday Allahi.
Lẹni tó lóun yan náfìlà.
Wa qalbuhu yahmilu hiqdan.
Àmọ́ ẹ̀mí ẹ̀ ìkìdí ẹnìkan ni ó wà lẹ́mìí.
Wa kurhan.
Ìbínú ẹnìkan ló wà lẹ́mìí.
Wa bughdan.
Ìkórìíra ẹnìkan ló wà lẹ́mìí.
Wa ihtiqaran.
Ìfojúkéré ẹnìkan ló wà lẹ́mìí.
Li ikhwanihi al-muslimin.
La ilaha illallah.
Tó fi ń kéré àwọn ọmọ ìyá mùsùlùmí.
Al-a'ma.
Afọ́jú nìyẹn.
Man kana hunaka Man kana hunaka infisam bayna ibadatihi wa akhlaqihi wa mu'amalatihi.
Àláfọ́júsẹ́. Bántúnkà.
Man kana hunaka infisam bayna ibadatihi wa akhlaqihi wa mu'amalatihi.
Láàrin òun àti wà tó ń wù, ìyapa wà gedegbe.
Wa ibadatihi.
Ẹ̀sìn tó lóun ń sìn ó yapa.
Wa mu'amalatihi.
Ìwà tó ń wù ó yapa. Ìyẹn ni pé ààrí wà lọ́dọ̀ ẹ̀.
Ìwà rẹ̀ ń takò ẹ̀sìn rẹ̀.
Ó ń takò ẹ̀sìn ẹ̀. Ààrẹ sìn lọ́dọ̀ ẹ̀.
Ẹ̀sìn rẹ̀ ń takò ìbálòpọ̀ àwọn èèyàn, ìbáṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn.
Gbogbo ẹ̀ tó yẹ pé lọ́tọ̀ọ̀tọ̀ ni gbogbo ẹ̀ lọ.
Lọ lọ́tọ̀ọ̀tọ̀ Kò jọra wọn. Al-a'ma.
Àláfọ́jú èèyàn.
Man salla wa sajada wa sama.
Lẹni tó ń kírun, ó ń gbàwẹ̀,
Wa sajada.
Ó ń forí kanlẹ̀,
Wa huwa yunasiru zalama.
Ó sì ń ran alábòsí ṣe.
Allahu akbar. Akramakumullah.
Afọ́jú nìyẹn.
Allahu akbar. Ó mọ̀ ń pálábòsí ni wọ́n náà lọ́dún wá sọ pé máa ṣe lọ jàre, máa ṣe lọ, àwà lẹ́yìn rẹ̀.
1-1.
Ó sì mọ̀ ń pálábòsí ni.
Àláfọ́jú.
Man salla wa sama.
Lẹni tó ń kírun tó ń gbàwẹ̀.
Wa yadahu mulattokhatani bidima'il muslimin.
La ilaha illallah.
Ó pa kúkúrú, ó pa gúngùn.
Ó pa dúdú, ó pa pupa.
Ó pa dúdú, ó pa pupa.
Subhanallah.
Òpó ń lo ọmọ ò là lọ́wọ́ ẹ̀.
Allahu akbar.
La ilaha illallah.
Ó kàn ń pa wọ́n ni. Ọwọ́ ẹ̀ wọ́n rí fọkúrò nù ẹ̀jẹ̀ àwọn èèyàn.
La hawla wala quwwata. Ó ti dípẹ́ ta mọ́.
Allahu akbar.
Afọ́jú ni ẹ̀
Allahu akbar.
Al-a'ma.
Àláfọ́júsẹ́.
Man akhadha min ad-din ba'dahu wa taraka ba'dahu.
Lẹ́ni tó kó ìdá kan nú ẹ̀sìn, ó fi yòókù lẹ̀, "Eléyìí tèmi lè ṣe rèé." Ìyókù tó jù ú lẹ̀ tó lóò ṣe yẹn, ta ni ó ṣe?
Subhanallah.
Afọ́jú ni ẹ̀yìn.
Akramakumullah.
Al-a'ma.
Àláfọ́júsẹ́.
Man salla wa lam yantafi' bi salatihi.
Lẹ́ni tó ń kírun, irun yẹn ò wúlò fún. Inna salata tanha anil fahsha'i wal munkar.
Dhikrullahi akbar.
Irun yẹn ò kọ̀ fún níbi àwọn wà.
Kò kọ̀ fún níbi àwọn ìwà tí ò dáa.
Irú ẹni náà afọ́jú
Afọ́jú ni.
Man kana fi hadhihi a'ma.
Al-Qur'ani Al-Qur'ani dẹ̀ sọ fún wa pé gbogbo wọn tá a kọ kalẹ̀ ìta ní afọ́jú ni, afọ́jú ni, afọ́jú ni.
Fil akhirati a'ma. Wa adallu sabila.
Ẹni tó bá ti fọ́ lójú yẹn láyé yìí, tó bá tún dá ìgbéǹde alkiyama, afọ́jú náà ni ó tún jẹ́.
Wa adallu sabila.
Allahu akbar.
Yóò sì sọnù.
Torí pé gbogbo nǹkan tó yẹ kó ríran rí láyé, tó yẹ kó ṣe kalẹ̀, Tí ó jẹ́sẹ̀ ń pakalẹ̀ fún lọ́jọ́ tó bá dọ́dọ̀ Ọlọ́run, òun náà ló ti fọ́jú ń pa rẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Don't trust anyone with your whole heart.
Ìyẹn nìyẹn. Ọ̀rọ̀ kan tí a tún wá fẹ́ fi kún ni pé ó ní don't trust anyone
with your whole heart.
Àwọn èèyàn ṣòro gbọ́kànlé. Ah, lágbájá mo jẹ́rìí ẹ̀, lágbájá mo jẹ́rìí ẹ̀. Ó ní má jẹ́rìí àwọn èèyàn
with your whole heart.
Pẹ̀lú gbogbo ọkàn ẹ wípé mo jẹ́rìí wọn.
Some people smile with you
Àwọn èèyàn ó máa rẹ́rìn pẹ̀lú ẹ̀
while counting your mistakes in silence.
Bọ́n ṣe dákẹ́, àṣìṣe ẹni wọ́n ń wá.
Keep your plan private
Ẹni tó bá fẹ́ ṣe, tọ́jú ẹ̀, má fi hàn ẹnì kankan.
And circle small. Keep your circle small.
Mò ń lọ́rẹ̀ẹ́, mò ń lọ́rẹ̀ẹ́, mò ń lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ pọ̀, jẹ́ kọ́rẹ́ ẹ mọ níwọ̀n.
Not everyone who works with you wants to see you arrive.
Kì í ṣe gbogbo ẹni tó ń rìn pẹ̀lú ẹ ló fẹ́ o débi tó ń lọ o.
Allahu Akbar.
Akramakumullah.
Kì í ṣe gbogbo ẹni tó ń rìn pẹ̀lú ẹ.
For a snake to bite you,
Sórí kéjò tó ṣan ẹ, ejò ò lè wà ní ọ̀nà tó jìn kó rí ẹ ṣán.
it has
Látòkèrè.
Bẹ́ẹ̀ ni, ejò ó súnmọ́ ẹ.
It has to be within striking distance.
Yóò súnmọ́ ẹ kó tó ṣán ẹ.
Strangers cannot betray you.
Rárá, àwọn àlejò àjòjì èèyàn kò lè betray ẹ.
Kò lè dálẹ̀.
Kò lè dálẹ̀.
Enemies cannot blindside you.
Òrọ́ ta tó jìn kò lè, òun náà lè ṣe é láì dá.
That power belongs only to the people you let inside your guard.
Àwọn èèyàn tó súnmọ́ra, àwọn náà ni wọ́n náà lè ṣe é láì dá. Ẹni tó bá jìnnà sí ò lè ṣe é láì dá.
Allahu Akbar.
If they are close enough to hug you,
Táwọn èèyàn bá ti súnmọ́ ẹ jù débi tí wọ́n lè fẹ̀gbẹ́ kàn ẹ́ lẹ́gbẹ̀ẹ́,
they are close enough to kill you.
irú àwọn yẹn náà súnmọ́ ẹ jù láti pa ẹ́.
Watch your circle.
Wash
Your circle.
Gbogbo agbègbè ẹ ṣọ́. Bó ṣe rí nìyẹn.
Always be prepared to lose anyone.
Ǹjẹ́ èèyàn bá ti ń bẹ́ ẹ ṣe ni kò ti máa prepare yìí pé ẹ lè má ṣe mọ́.
Because people change like seasons.
Tọ́lá àwọn èèyàn máa ń yí padà ní bí ìgbà ṣe ń yí padà.
Today,
àsìkò ẹ̀rùn.
Tòde lálẹ́ nísìn, àsìkò ẹ̀rùn, àsìkò òjò, àsìkò ọyẹ́, àsìkò bẹ́ẹ̀ làwọn èèyàn ṣe rí.
Náà ló ń wà ní.
Today you mean everything.
Lénìí àwọn àgbẹ̀, ah, ìwọ náà ni
Gbogbo nǹkan.
Gbogbo nǹkan.
But tomorrow you might mean nothing.
Tó bá dọ̀la, o ò túmọ̀ kankan lọ́dọ̀ ọ̀hún.
Allahu Akbar.
One day they swear they can't live without you.
Lọ́jọ́ mi wọ́n máa búra pé, ah, bàbá rí ẹ, a lè ṣe nǹkan kan, bá a ṣe kinní kan.
Ìwọ láyé wa, ìwọ lọ́run wa.
Ìwọ àhán.
The next,
Lọ́la,
they act like you never existed.
La ilaha illallah.
Wọ́n kà ẹ́ sí pé o ò tiẹ̀ exist ni.
Loyalty is rare and trust is fragile.
Kéèyàn lóyà síyàn,
Is rare
ìyẹn wọ́n ó ṣòro rí.
and trust is fragile.
Kí wọ́n wá trust èèyàn yẹn bí a bí ẹlẹgẹ́ ni.
Ẹlẹgẹ́. Akramakumullah.
Bí èèyàn ó mú bí ẹlẹgẹ́ ni.
Akramakumullah.
Bí ẹyin tí ò gbọ́dọ̀ bọ́ọ̀lẹ̀ fọ́.
Àhán.
Akramakumullah.
So bó ṣe rí nìyẹn.
Hayyakumullah.
Àlékún kẹ́, àlékún gẹ̀ fún bàbá Maulana Sheikh Adam Abdullah Al-Ilori. Bismillahi kul huwallah.
Bismillahir Rahmanir Rahim.
هو الله أحد.
Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, ìkún lápá látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ òfin ilẹ̀ ńgbà kan. Albarka ọlá nabi wa Muhammad. Laqad ja'akum li'ilafi ma'uzatan surat al-Ikhlas. قد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت ورب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات على كثير ممن خلقنا تفضيلا.
وفضلناهم
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.